Olúwa ó tóbi, ó tóbi, ó tóbi. Olúwa ó tóbi, ó tóbi, ó tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ó tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ó tóbi Olúwa.
Olúwa ó tóbi, ó tóbi, ó tóbi. Olúwa ó tóbi, ó tóbi, ó tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ó tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ó tóbi Olúwa.
Congratulations.
Ọlọ́jọ́ ìbí mo kí ẹ.
Congratulations.
Ọlọ́jọ́ ìbí mo bá ẹ yọ̀, òní lọ́jọ́ ìbí ẹ.
Ẹni ọdún báláyé
ó yẹ kó dúpẹ́.
Adéyẹmí Randépìtàn, ọkọ̀ Gina bèbí pẹ̀lú Déjùmọ̀kẹ́ Randépìtàn, Afọkùnmẹ́, ẹ̀yẹ Dr. Táyé.
Today is your day, congratulations.
Adéyẹmí Randépìtàn mi o, ọmọ bá ti fàṣẹ mutí, olówó orí ọkọ̀ Gina, asọ́nbọ̀bọ̀ tó pójú owó, bàbá Favour, bàbá Níkẹ́, bàbá Benedict, bàbá Daniel, ọmọ wọn lábẹ́ òkúta, Abẹ́òkúta òjìnà ká lọ láàárọ̀ ká dé lálẹ́, ọmọ wọn nígbàrà òkè ìgbàrà ọmọ ẹlẹ́yẹ kì í ṣe wẹ́yẹwẹ́yẹ. Ìlú bẹ́jọ́ lọmọ wà tó ń gbé ń pa wọ́n ìní lọ́jọ́ ìbí yẹ ìgbà lọ́dún ọdún kan ní nínú owó pẹ̀lú rẹ̀ láfíà o. Ẹ̀gbọ́n rẹ̀ Táyọ̀ Adépìtàn ló ní kí n kí ẹ kú oríire pé happy birthday to you. Gbéyẹmí à àwọn kì í jagun ẹnu
kó má ṣe ṣẹ́gun,
ẹsẹ̀ kì í jagun ọ̀nà kó má jàre.